Àǹfààní òṣèlú. Mo fẹ́ rẹ̀pínlẹ̀ Ondo kí n tó padà ṣẹ́rí wálé. Mo rí ìwòrò ní Ondo Central Senatorial District o, ẹja ńlá sọ nínú omi. Ìsàlẹ̀ odò lè ṣàyèjì mọ́ sí mi nípa Ondo Central Senatorial District jákèjádò. Àlàyé nípa Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ kì í ṣàlàyé ráńpẹ́, ó yẹ ká máa gbéwì nínú àwọn olódìdí ni. Àlàyé yẹ kó yé tèwe tàgbà kí n tó béwì délẹ̀. Iyọ̀ ní Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ jẹ́ fún wa nínú òṣèlú, àsọdùn ọ̀rọ̀ kọ́ rárá. Bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó yẹ òṣèlú yé, ọ̀kan pàtàkì ní Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ jẹ́ kí gbogbo ènìyàn ó tètè mọ̀. Ọlọ́gbọ́n òṣèlú lórí òṣèlú ẹsẹ̀ kúkú ní Senator Akínyẹ̀lúrẹ̀ fi gbáyìn láàrin gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù. Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, ògbóǹtarìgì òṣèlú, olóṣèlú ìgbà tiwa ni tó máa ń gbọ́ ti gbogbo mùtúmùwà. Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, all over one. Ìrìngbẹ̀rẹ̀lẹ̀ yìí rìn nínú òṣèlú, tegun-tegun lọ̀tá fi ń sáré. Olúwa mi gbẹ́ nìkan ga jẹ nìkan lọ. Kò síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ òṣèlú, wọ́n máa ń fewé bo ti all over one náà nínú ìgbìmọ̀. Àwọn tó ti jàǹfààní òṣèlú lọ́wọ́ Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ wọn ò níye. Gbogbo ibi tí Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ ń ṣèjọba òṣèlú lé lórí, gbogbo wọn pátá ni wọ́n ń jàǹfààní ẹ̀. Ara ibi tí Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ ń ṣèjọba òṣèlú lé rẹ̀ o. Ẹ jẹ́ kí n máa kà wọ́n ní kọ̀ọ̀kan ká jẹ́ kó máa yé gbogbo wa. Àkúrẹ́ North Local Government, ara wọn ni. Àkúrẹ́ East Local Government, Ondo West Local Government, Ondo East Local Government, Ìfẹ́dọ̀rẹ́ Local Government, Ilẹ̀ Olùjì Òkè Igbó Local Government, ara wọn ni. Gbogbo ibi tí mo ti dárúkọ sókè yìí o, gbogbo bẹ̀ ló ń jẹ àǹfààní òṣèlú lọ́wọ́ senator olóríire, all over one. Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ Patrick, ó ti ṣe gegele lórí gegele. Gbogbo àwọn ọmọ Ondo Central Senatorial District ló ń jẹ́ mùdùmúdù òṣèlú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ senator tó mẹ̀tọ́ tó sì tún mẹ̀tọ́ ọjà rẹ̀. Ẹ lè pé, ẹ lè pé, ẹ lè pé mò ń ṣàsọdùn ọ̀rọ̀, ẹ lè pé mo ti jẹ lálẹ́nu mi sẹ́yìn ọjà rẹ̀. Ẹ jẹ́ kí n máa kà á lẹ́rìí kàríkà náà kẹ́ ẹ lé mẹ́ni mò ń ròyìn. Ẹni ayé ń fẹ́ ni Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ o. Àwọn èèyàn ò sì máa fẹ́ràn rẹ̀ lásán, olóhun tó wà níbẹ̀. Ẹni ọba ní kò rí bẹ́ẹ̀ kọ́ wá wí. Ọgbọ́n tó ń bẹ lórí Senator Akínyẹ̀lúrẹ̀ alágbálúgbú bí omi ni. Ìmọ̀ àràǹbarà tó ń bẹ níkùn rẹ̀ ló jẹ́ kó máa rí gbogbo ohun tó ti wọ́tò láti ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀. Àìmọye ìdàgbàsókè ní senator ti mú báwọn èèyàn rẹ̀ lágbègbè ságbègbè yíkáyíká. Ibi tí náà ò gbé dúró déédéé, ó gbé transformer fún wọn káwọn èèyàn rẹ̀ ó má bàa sùn lóòkùn. All over one, ó gbé kẹ̀kẹ́ ìgbàlódé sí gbogbo agbègbè káàkiri. Ó gba àwọn èèyàn síṣẹ́ lọ́pọ̀ yanturu, ó tún ró gbogbo wọn lágbára. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ NAPEP ló ti pín fáwọn èèyàn ní gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà. Àwọn èèyàn tó ti jàǹfààní máṣíìnì alùpùpù wọn ò níye. Gbogbo oníṣẹ́ ọwọ́ àtàwọn oníṣòwò ló ń jàǹfààní òṣèlú lọ́wọ́ senator olóríire. Àwọn tí wọ́n ti gbé ẹ̀rọ amómikùtù fún wọn ò níye. Gbogbo ẹgbẹ́ aránṣọ ò ní gbàgbé Senator Akínyẹ̀lúrẹ̀ láyéláyé. Gbogbo ẹgbẹ́ lọ́talọ́ta, gbogbo ẹgbẹ́ atóríṣe ni wọ́n ń ṣàdúrà fún senator olóríire. All over one, àràlẹ̀ yìí wá dá nínú òṣèlú òkèrè míkọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní Senator Akínyẹ̀lúrẹ̀ gbà síṣẹ́ federal l'Àbújá tó ń jàǹfààní àwọn ara wa. Gbogbo ibi gbogbo ní Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ náwó ìrànlọ́wọ́ dé, gbogbo wọn pátá ló ń rí bùkún gbà. Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, ó ti gbàràdá lọ́wọ́ alára pátápátá, ó wá ń dábìrà nínú àrà. Ibi tí wọ́n ti nípèníjà ìjì tó le tó gbé ilé ẹ̀kọ́ pátápátá, senator wa òkèrè, ó tún gbogbo rẹ̀ ṣe lọ́gán, ó ní òròmọdìẹ ń bọ̀ wá dàgbà. Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, olóṣèlú ìgbà ti wa, ọkùnrin gàgàrà fi gbogbo ara ṣe kìkì ọ̀la, afọ̀pá òṣèlú gbọ́mọdé ògbọ́rọ̀ wí, afọpọlọ politics kọ́mọdé ṣagídí jọ. Senator Akínyẹ̀lúrẹ̀ ni wọ́n mì wò ni wọ́n torí pèképèké. Senator Patrick ni wọ́n fẹ́ jákulẹ̀, wọ́n jèrè fayín keke. All over one, dúdúró ló dúró gbẹ̀ngbẹ̀ng kẹ̀ǹgbẹ̀ jákèǹgbè so. Senator Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, àrà ni wọ́n wá dá láyé. Olúwa ti ṣàánú.
Ẹ̀yìn tí wọ́n sọ láti sí òkú gbá, kí ni wọ́n rí gbà nínú ọ̀tẹ̀? Gbogbo ẹni tó ń bẹ nílé, Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀ ní ẹ jẹ́ ká máa bá lọ. Ẹ̀yin èèyàn tó ń bẹ lẹ́yìn odi ìlú, all over one ní ẹ jẹ́ ká jọ ọ̀tọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá rò pé tìṣáájú ló lágbára bẹ́ẹ̀ ju tẹ̀yìn, tẹ̀yìn èyí ló lágbára bẹ́ẹ̀ ju tìṣáájú. Ohun tí senator olóríire tó fẹ́ pín fún wa lákòókò yẹ́ àrà ọ̀tọ̀ ni ó gba kẹ́lẹ́nu sẹ́nu. Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, rere ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́kọ́jọ́. Ẹni tó bá yẹ káyìn àyìn irú wọn ni. Senator Patrick Ayọ̀ Akínyẹ̀lúrẹ̀, all over one, jẹ́ kí wọ́n kì ọ́ o, kí n kì ọ́ relé bàbá rẹ̀. Ẹ̀yin dìdọ̀rẹ̀ màjú ọ̀bà, ọmọ àfilà sójú ṣoge. Ẹ̀yin lọ́mọ àfilà sójú ṣoge nínú ilé bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ fàdá ṣẹbọ, ẹ̀yin lọ́mọ amúgbàkúwọ́, ẹ̀yin lọ́mọ aládàá funfun lórí òkè, ẹ̀yin lọ́mọ oníbú owó àgbọ̀ngbẹ, ẹ̀yin lọ́mọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún, ẹ̀yin lọ́mọ olókè tó kanlẹ̀ tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ. Ìdànrè, ọmọ ọlọ́ngbàǹgbà tó sọwọ́, ẹ̀yin lọ́mọ olómi tó kán tẹ́rẹ́tẹ́rẹ́ lórí òkúta. Ó ní bí wọn ò bá dóhun lówó wọn á dá wọn. Ẹ̀yin lọ́mọ apàdán jẹ, ọmọ apàdán mọ̀ làlà, ọmọ àti gòkè Ìdànrè bí ẹkú àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín ní rí nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìdànrè, ọmọ olókè 16, mẹ́rin àdúró bọ, mẹ́rin àkúnlẹ̀ bọ, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ, mẹ́rin tó kù olóhùn tí wọ́n fi ń ṣe nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n wá lẹ́bi yín léèrè pé ta ló ń kọrin ewì fún senator olóríire. Adéwálé Akéwì lèmi ń jẹ́, Adélékè lórúkọ bàbá mi. Ibi ìwà mi wá tẹ́ mi lọ́rùn dẹ́ni pé mi ò yẹ́wẹ̀ taṣọtaṣọ. Bébí bá ń pa mí, mo máa ń jẹun. Èmi gẹ́gẹ́gẹ́ lọ̀jọ̀gbọ́n, ọmọ tó ń fọwọ́ ọ̀tún búkèlè.